Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ̀yin onímẹ̀sìn, a kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi jákèjádò Nàìjíríà àti lókè òkun àti gbogbo àgbáyé pátápátá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí pé tí ó bá yé wa nínú ẹ̀sìn, ẹ̀yin al-ulama warasatul anbiya, ẹ̀yin náà ní ká máa béèrè, torí pé talabul ilmi faridatun yalla kulli muslimin wa al muslimat. Ẹ jọ̀ọ́, ẹ wo àwọn tí wọ́n ń kírun yìí, pàápàá jùlọ ìmáàmù tí ó ń kírun fún wọn. Ṣé irú múmbàrí tiwọn yìí só ti wà látàyè tipẹ́tipẹ́ ni? Ǹjẹ́ arírú eléyìí láyé Rasulullah sallallahu alaihi wasallam, àbí tí gbàlódé, àbí eléyìí ọjà civilization, àbí wọ́n kọ́pì rẹ̀ bí kan? Torí pé kò yé wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo wa mùsùlùmí òdodo tó bá lágbòye, tó bá ń gbọ́ mi lásìkò yìí, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa drop comment ní ibi àpò òṣùwọ̀n comment section. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Mi wọn ní yé yà wá lẹ́nu. Kí tún ni gbogbo eléyìí sìn? Ṣé inú sàárè nìyẹn tó ti ń kírun, àbí inú ibi táwọn mẹkáníìkì ti ń ṣiṣẹ́? Torí kò yé wa, oríṣiríṣi àrà ni àwọn mùsùlùmí kan ń dá, wọ́n kàn ń ṣe bó ṣe wù wọ́n. Irú mùbárí wò lélẹ̀ àbí kí lẹ máa ń pè? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí sìn? Gbẹ́nu ẹ̀ dákẹ́ níbi tó dé yẹn. Mo mọ̀ pé ní tọ́pọ̀lọpọ̀ yín máa máa sọ nìyẹn. Àti Krìstẹ́nì àtẹlẹ́sìn mi, wọ́n á máa wò ó pé kí tún ni gbogbo eléyìí. Ṣùgbọ́n kí ló kàn yín bẹ́ẹ̀? N tá à ń sọ fún yín gangan rè pé ẹ yé tójú bọlé, tójú bọlé ẹran núrù. Ibi tó bá wo oníkálukú ló ti lè sin Ọlọ́run ẹ̀. Bó bá ṣe wo oníkálukú ló ṣe lè sin Ọlọ́run. Ìwọ tó ń complain, kí ni mùsùlùmí tó ń ṣe yìí? Kí ni gbogbo eléyìí? Àwọn mùsùlùmí kan náà ń complain tó fẹ́ béèrè pé kí ni gbogbo yamayama ẹ̀? Ṣé bí ànábì ṣe ṣe? Kí ló kàn ẹ́ pẹ̀lú bí ànábì ṣe ṣe? Bá ànábì ò bá ṣe bẹ́ẹ̀, tẹ́lò bá wo ẹlòmíì ó lè ṣe bẹ́ẹ̀. Ṣé bí kò ṣáà ti forí balẹ̀ fún Allah ni? Ẹhẹ́n. Gbogbo ohun tá a máa ń wò tá a fi máa ń ṣe ọdún lóòótọ́ yẹ kéèyàn pa ìlànà mọ́. Ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé èèyàn ń sin Ọlọ́run ni, kò bad. Then another thing, ẹ má máa ti rumour káàkiri torí irú kíní ẹ̀ ń sìn. Àwọn kan ní inú sàárè lè ti ń kírun, àwọn kan ní ta ló sọ fún ẹ pé inú sàárè ni? Ẹ́ ṣé o ti rẹ́ni tó ń kírun bẹ́ẹ̀ o ti bíná? Tá a kan máa ṣáà máa ti rumour kiri. Gbogbo wa ló dẹ̀ bá wí. Gbogbo wa ló bá wí. Bẹ́ẹ̀ ni àwọn kan náà, àwọn mùsùlùmí kan náà, wọ́n ń share fídíò kan káàkiri ń sìn tó ń béèrè, màá play fídíò yẹn fún yín. Okay, ẹ jẹ́ á wo fídíò yẹn.
My question come to Mr. Zain. When Jesus was in the stomach of Mary, who was his God?
Fídíò yẹn nìyẹn. So kí ni tiyín nípa wípé ìgbà tí Jésù wà nínú oyún, ta ni Ọlọ́run ẹ̀? Oríṣiríṣi ogun bá ṣe máa ń tí ó kàn wá ta máa ń dá sí. Ó wà nínú oyún, kò sí nínú oyún, wọ́n bí, kò bí, ó ní bàbá àbí kò ní ìyá. Kí ló kàn yín ń bẹ̀? Alẹ́ bá ṣe fẹ́ ń tiwa nìyẹn. Mẹ́ta lọ́kan, kò mẹ́ta lọ. Kí ló kàn yín ń bẹ̀? Question tẹ́ dẹ̀ béèrè yìí, ẹ jẹ́ wọ́n á sọ fún yín, ó ní answer. Ṣètì ẹ inú yín dùn, ó yá answer ẹ̀, ó yẹ dáhùn ẹ̀, wọ́n ò ní dáhùn fún ta ni Ọlọ́run Jésù nígbà tó wà nínú oyún. Àá. Nígbà tó jẹ́ pé a sọ fún yín pé a gbàgbọ́ nínú Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ṣé bí n tó ń fa kókó ìjà wa àti yín náà rè? Ẹ gbàgbọ́, àwa dẹ̀ la gbàgbọ́, ẹ fi wálẹ̀. Nígbà tí ẹ dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ, Ọlọ́run mẹ́ta lọ́kan wà. Àbí tẹ́yìn ní Ọlọ́run ò lórogún, ẹyọ kan lọ́lọ́run, kò lọ́mọ, kò bímọ, ẹnìkan ò bí. Àwa dẹ̀ ní ó bímọ. Àbí kí ni wàá fàjà bẹ́ẹ̀? Ọlọ́run á jẹ́ kó yé yé wa o. Kí ló fàjà? Ẹ́ ó tún wá di pé ẹ ta lọ Ọlọ́run ẹ̀, ẹ ṣáà ń wá àtàmọ́ àtàmọ́. Òkè òun lọ Ọlọ́run ara ẹ̀, ṣó tán? Òun lọ Ọlọ́run ara ẹ̀. Àbí a ní Ọlọ́run bàbá, nígbà tó Ọlọ́run ọmọ bá wà nínú oyún, ó mì pọ̀ Ọlọ́run bàbá lọ́lọ́run ẹ̀. Àbí ìgbà tó ó dẹ̀ ń lọ kúrò nínú ayé, ìyẹn Ọlọ́run ọmọ, ó fọ Ọlọ́run ẹ̀mí mọ́ fún wa sílẹ̀. Kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ kò ní kálukú fèsì ọ̀dí ilẹ̀ ẹ̀. Kò sí bá ṣe lè answer question yẹn tó. Ṣé ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ nínú Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mọ́ lẹ fẹ́ gbàgbọ́ wípé òun lọ́lọ́run ara ẹ̀ àbí bàbá lọ́lọ́run ẹ̀ nínú oyún? Àní bá ṣe fẹ́ nǹkan wa nìyẹn. Ẹ̀jẹ̀ wà ń bẹ̀ ni. Kí ló kàn yín? Ẹ fèsì Allah, káwa náà fèsì Jésù. Kò ní síjà, kò ní sẹ́ta.
Kò ní sí gbọ́n mi sí omi ò tó, kò ní sí ogún mi lẹ́gbẹ̀ẹ́, èmi náà gún ẹ lórí. Ẹ wò ó, àti ìdèbí àlọ́ o lórí ọ̀rọ̀ ẹ̀sìn ní Nàìjíríà. Nàìjíríà náà dẹ̀ máa ń ti oríṣiríṣi sí tó máa ń fẹ́ fi dà wá láàmú kiri. Ìtumọ̀ question yẹn ń sìn, kí ló fẹ́ dálẹ̀? Ṣé irú question yẹn ń sìn, ṣé ó máa ní kó o lè má jà? Irú question yẹn ń sìn, ṣé òun ló máa ní ká pààyàn má pààyàn? Irú question yẹn ń sìn, ṣé òun ló máa ní kíyàwó oníyàwó kàyàwó lé kó lọ máa bá ọkọ lọ́kọ sùn? Irú question yẹn ń sìn, ṣé òun ló máa tún Nàìjíríà ṣe? Ṣé irú question yẹn ń sìn, ìwà ìbàjẹ́ tó wà lọ́wọ́ ọ̀wọ́ tó ń béèrè ẹ̀gàn, ṣé òun ló máa gbọ́n ìwà ìbàjẹ́ kúrò lọ́wọ́ ẹ̀? Ẹ máa máa wá weakness, ẹ máa máa wá ẹ̀bi káàkiri. Ẹ̀ṣẹ̀ gan-an lẹ̀ ń dà yẹn, kí ẹ máa wá ẹ̀bi èèyàn kan káàkiri. Wò ó, jẹ́ n sọ fún ẹ, ìbá ṣe Mùsùlùmí, ìbá ṣe Kìrìsìtẹ́nì, ìbá ṣe ẹlẹ́sìn ìbàlábáláyé, tó bá ti ní ọ̀rẹ́ tàbí èèyàn kan lágbè lára ǹdí ẹ tó ń wá ẹ̀bi ẹ, ẹ̀bi ẹ ló ṣà ń wá kiri, ìṣubú ẹ ló ń wá kiri, tètè sá fún un. Tẹ bá dẹ̀ ti rí àwọn ẹlẹ́sìn tó ń ṣe náà, ẹ sá. Mo ti sọ, mo láwa, mo láti gbọ́n mọ́ yín lọ́wọ́. Àwọn tí ò tí ì gbọ́n, a máa máa kọ́ wọn. Torí àwọn èèyàn ń ti fídíò yẹn káàkiri, àwọn náà jókòó bá wa ní ẹ̀hẹ́n, ó yẹ dáhùn, ó yẹ dáhùn. Ṣé yẹn ló kó ẹ kù níbi tó ti ń lé oríire kiri? Oríire yìí náà dẹ̀rẹ̀ ò tí ì lè bá, òun ṣẹ̀tanú ẹ̀sìn kan kiri. Kó kọjú mọ́ ohun tó ń lé, kó tètè kọjú mọ́, kó lè tètè bá. Wọ́n á wá ẹ Jésù. Tó bá fún yín question, question ẹ̀yin lẹ̀ ń béèrè question lọ́wọ́ wa, a dẹ̀ ní dáhùn fún un. Ṣùgbọ́n ẹ̀ tún ní gbà, ẹ̀ ní gbà dáhùn wa. Ó kàn dàbí ẹni tó ti make up mind ẹ̀ wípé ṣẹ́ kò sí ní tó lè sọ, mi ò ní dá ẹ lóhùn, mi ò ní gbọ́. Lẹ́yìn tẹ́ ti rí ẹ̀bi nínú wípé Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ọmọ, sẹ́yìn lẹ wá máa rí i wípé a ní kí Mùsùlùmí kó yé ranjú mọ́ ohun tó kan Kìrìsìtẹ́nì mọ́, kí Kìrìsìtẹ́nì náà ṣọ́gbà ẹ̀. Àwọn ẹlẹ́sìn àbáláyé tí ẹ̀ ṣì, wọ́n wọ́pọ̀ mú àwọn méjèèjì, wọ́n máa ń wò wá ràn. Tí ì bá ṣe sí ta ló ń ta bá wọn làwọn náà ṣe ń dáhùn. Aláwa youth, àwa tá a ṣe ń bọ̀ lẹ́yìn, a ní gbà kẹ́yìn bàbá yìí dá ẹ̀sìn rú fún wa. A ní gbà o. Bẹ́ẹ̀ ni, a ní gbà bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Gbogbo eléyìí tẹ́ ẹ dálẹ̀ nígbà tí politics, àbájáde ẹ̀dá. Ọmọ yín mélòó ní gbogbo àwọn tẹ́ ń pariwo Muslim Muslim ticket, Muslim Muslim ticket, ọmọ yín mélòó náà ti ràn lọ́wọ́ sí náà ti fún níṣẹ́? Ọmọ yín mélòó náà ti fún níṣẹ́? Wọ́n lò yín, wọ́n lo everybody Nigeria religious, wọ́n á divide yín. Wọ́n á tún tún yín, wọ́n ń sìn yìí, kò sẹ́ni tó ń pariwo religion, religion mọ́, kò sẹ́ni tó ń pariwo Muslim Muslim mọ́, kò sẹ́ni tó ń pariwo Christian Christian mọ́ ń sìn. Àárín gbogbo wa ló wà. Bẹ́ẹ̀ ni, àárín gbogbo wa ló wà. Gbogbo wa náà la dẹ̀ máa ṣàtúnṣe. So ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀ yín. Gbogbo àwọn nǹkan tí ò níláárí, tí ò jámọ́ nǹkan kan yìí, ẹ yé ranjú mọ́ mọ́. Ẹ wo irú àfáà tó ń kírun yẹn náà sìn, kí ìwọ Kìrìsìtẹ́nì, ìwọ ẹlẹ́sìn àbáláyé, kí ló kàn ẹ́ ń bẹ tó bá kírun nínú kíní, kí ló kàn ẹ́? Bó wù kó wọnú ihò ẹlẹ́, ihò, kí lorúkọ àwọn òkété kó kàn yín. Bó wù kó gorí àjà kó kàn yín. Ara àwọn Kìrìsìtẹ́nì náà tó jẹ́ pé wọ́n lọ sórí òkè, wọ́n lọ ń gbàdúrà. A dẹ̀ rí àwọn orí òkè kan tó jẹ́ pé kì í ṣe orí òkè, inú ọ̀gbun ni. Yes, ká wọnú ọ̀gbun. Òkè nígbà tó bá wọnú ọ̀gbun lọ lábẹ́ àpáta tó lọ gbàdúrà, táwọn èèyàn wá ń bi ẹ́ wípé, kí ló dé tó lọ ń gbàdúrà nínú ọ̀gbun, àbí kí ló dé tó lọ ń gbàdúrà nínú igbó? Kí ló kàn ẹ́ ń bẹ ibi tó bá wù tó wù tó fìpó tilẹ̀ Ọlọ́run ti lè gbàdúrà. Ẹ mọ irú bẹ́ẹ̀ ń sìn. Ẹ mọ̀ bóyá àfáà kan tó ń fẹ́ràn àbí nǹkan kan ni ó ti kírun bẹ̀rẹ̀, tán rọra káàfù bẹ̀rẹ̀ jáde, àbí wọ́n kàn fi ṣe style, àbí kó kàn yín. Tí ò bá ti pa ẹ́ lára, tí ò dẹ̀ pa ọ̀rọ̀ àwọn náà lára tán fẹ́ bẹ́ẹ̀. Ṣé gòbè ó ti lọ nìyẹn? A máa gbọ́n, a máa gbọ́n Nàìjíríà. A dẹ̀ ní fààyè fáwọn ẹlẹ́sìn mẹ̀sìn àtàwọn ẹlẹ́yàmẹ̀yà tó jẹ́ pé wọ́n á máa ní Mùsùlùmí Haúsá nìkan ni ó lẹ́sìn, Mùsùlùmí Yorùbá ò lẹ́sìn. Ibo lẹ fẹ́ da àwọn Mùsùlùmí Yorùbá sí? A máa jogun omi. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dá ẹ̀sìn rú, tẹ́ fẹ́ ba ẹ̀sìn jẹ́ Nàìjíríà, ní gbà fún yín, ojú yín á já.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ bá mi like fídíò yìí, kẹ́ dẹ̀ bá mi pín. Àní káwọn èèyàn kan sọ jí, káwọn èèyàn kan ṣe kíni kan reset brain wọn. Ẹ bá mi like, ẹ bá mi jù sí gbòòrò ayé, ẹ bá mi share. Share yẹn gan ló wù mí jù. Tẹ́ ẹ bá tiẹ̀ like ẹ, ẹ share, ẹ share, ẹ share, ẹ share, ẹ share, ẹ share, ẹ tẹ share báyìí báyìí báyìí, ẹ tẹ mo ń dúró dè yín. Ẹhẹ́n, èèyàn kan á gbọ́, á fi ṣọgbọ́n. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ follow mi náà àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń sọ pé, "Ah, mo ṣáà ń fọgbọ́n ṣe." Ọgbọ́n náà la máa fi parí ẹ̀. Jàgídíjàgan kọ́, ìjà kọ́. Bá ṣe máa unite ara wa rèé. A fẹ́ràn ara wa, kàn ń díbọ́n ni. I see you some other time. I love you. Bye.